Salamu alaikum ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi on point by two ṣe wà lẹ́ni, alhamdulillahi rabbil alamin. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ voice note kan bó ṣe ń lọ tó ń gbóná lọ́wọ́lọ́wọ́. Then màá sọ fún yín bí èmi náà ṣe feel, màá wá sọ sí i. Then bí gbogbo àwọn obìnrin ṣe ń feel. Like ẹ ti send ẹ̀ sí mi púpọ̀ púpọ̀ púpọ̀. This is the time for me to chook my mouth. Kí n tó débẹ̀, ẹ̀yin tèmi, a máa kọ́kọ́ gbọ́ voice note yẹn. Bẹ́ẹ̀ ká tó gbọ́ voice note yẹn, ṣó yé yín? Ẹ má gbàgbé Akérèkọ́rọ́ Skin Ultimate. Yes, ṣé mo sọ fún yín pé sister mi send ọyọ̀ kan sí mi tí mo gbádà rẹ̀ tó dẹ̀ wà okay? Ìgbà tí mo rí tó dáa, èmi náà ti ní kán bá mi pass tèmi tèmi lélẹ̀. Pack kan ni mo rà, ṣe rí 12 ló wà nú ẹ̀, ó dáa gan o. Ṣó yé yín? Gbọ́ ẹ paná, ẹ paná gbogbo gbogbo ara tó ṣe yàmàyàmà yẹn, gbogbo ojú tó ṣe yàmàyàmà one time. Màá kọ nọ́mbà wọn, ẹ̀yin náà ẹ order fún tiyín. Thank you. Ẹ jẹ́ ká gbọ́ voice note obìnrin yẹn.
By the time you put down your phone, you still go to the
Ó ní ẹ wà familiar pẹ̀lú voice yìí bó ṣe ń lọ, like wọ́n pass voice yìí, àwọn ọkùnrin inú yín dùn, inú yín dùn, inú yín dùn, ẹ̀ comment ní yes, that's the truth, that is the truth, yes, that is the truth. Ẹ dẹ̀ ronú, ẹ̀yin ọkùnrin, ẹ dẹ̀ ronú pé bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la lè mọ̀ rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ gbọ́, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú voice note náà.
Òbò ẹ̀ ò sú òun rí, kò possible. By the time you put down your phone, you still go to the outside world and go and face that reality that you are fighting. Why can't we know it and know peace? Yes, kò ń ṣe gbogbo ọkùnrin ló lè ní agbára àti fẹ́yàwó méjì sínú ilé, pé kán jọ wà ní kán wà nínú ilé as pé two wives. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá níyàwó sínú ilé, tendency kó ní girlfriend síta wà, torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àfọkùnrin tó bá fẹ́ parọ́ ni ó sọ pé látìgbà tóun ti fẹ́yàwó òun 10, 20, 15 years, òbò ẹ̀ ò sú òun rí.
Okay, látìgbà tóun ti fẹ́ yàwó òun, òbó rẹ̀ ò sún òun rí. Ǹjẹ́ obìnrin ọkùnrin náà rò ó pé bóyá okó tòun náà sú obìnrin? Ǹjẹ́ ọkùnrin náà rò bẹ́ẹ̀ pé bóyá okó ti tòun náà ó sú obìnrin yẹn, tí obìnrin yẹn ò dẹ̀ sọ̀rọ̀, tó gba kádàrá pé yes, kádàrá láò, mo ti torí bọ̀, mo ti torí bọ̀ ná. This is what we call marriage. Marriage is sacred. Ǹjẹ́ yín rò bẹ́ẹ̀? Because ẹ̀yin tẹ́ ẹ̀ pass messages yẹn, ǹjẹ́ yín rò náà pé bóyá ẹ̀yin náà as ọkùnrin o, okó yín náà ti sú obìnrin? Okay, ẹ jẹ́ ká gbọ́ the next one.
Ní ọ̀pọ̀ tí wọ́n ní multiple obìnrin tí wọ́n bá ní sexual relationship, wọn kì í tètè ní erectile dysfunction, because nature àwọn ọkùnrin ni wípé wọ́n like variety. Ibi tí variety bá wà, a research was conducted in US. A cock was made to mate with a chicken. After five rounds with
Okay, wọ́n ní ọkùnrin tí wọ́n ò bá ẹ̀ multiple erectile dysfunction. Ẹ̀yin sọ̀rọ̀ erectile dysfunction kékeré náà, erectile dysfunction, HIV AIDS ńkọ́, spiritual attack obìnrin tẹ́ ń bá sùn ńkọ́? Ẹ̀yin ò consider yẹn. Ẹ̀yin ò consider pé báyé ṣe rí tẹ́lẹ̀, ayé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Báyé ṣe rí tẹ́lẹ̀, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí ìsìn. Ẹ̀yin sọ̀rọ̀ erectile dysfunction. Erectile dysfunction tó bá mú ẹ̀wọ̀ ọkùnrin, ó ní wòsàn. Erectile dysfunction bá mú wọ ọkùnrin, òun báyàwó rẹ̀ nìkan sùn, erectile dysfunction ti mú ẹ, wàhálà, oníwòsàn ara ẹ ni mo pè ní sẹ́yìn, oògùn ẹ wà. Àmọ́ tó bá lọ ní àwọn àrùn wèrè kan tó wà ń ta nísìn, àwọn gonorrhea ayérayé, àbọ̀ ń bẹ̀, kíndìnrín rẹ̀ ó bàjẹ́ ni. Àwọn HIV AIDS, wàhálà tiẹ̀ ta. Àwọn obìnrin kan wà ń ta tó jẹ́ pé kádàrá rẹ̀ ni wọ́n lò tiẹ̀ bọ́. Ẹ wàá kó wàhálà wàá gbóbìnrin lé, ẹ wàá mọ sunkún ranù. Irú àwọn obìnrin, yes, like this type of speech, mo ka point note kan, comment kan níbi tí mo ti yọ kínní. Obìnrin kan sọ wípé ayé sì sùn pẹ̀lú speech obìnrin yìí, ayé sùn. Irú speech tó máa ń jẹ́ káwọn èèyàn lọ para wọn lélẹ̀. Èèyàn kan sọ wípé ah, irú obìnrin ò gbọdọ̀ jẹ́ mother in law. Like when she did this speech, she was pained. Àsìkò gbà tí èèyàn kan tó sun ọkọ rẹ̀ níná, àsìkò gbà yẹn ló ń sọ̀rọ̀ yìí. Ó sọ̀rọ̀ yìí pẹ̀lú emotions. Emotions tó wá fi sọ̀rọ̀ yìí, ó fi offend obìnrin púpọ̀. Arábìnrin yìí fi offend obìnrin púpọ̀. Ẹ̀yin obìnrin tára yín bá ń gbóná jù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Tí ọkọ yín bá ṣẹ̀yìn torí pé ó ní àlàbó bímọ síta, ẹ wá fẹ́ ṣèkà fún un, ẹ kọ́kọ́ ronú ìgbésí ayé yín, ẹ kọ́kọ́ ronú àwọn ọmọ yín. Like this type of speech náà, ó máa jẹ́ kí ọkùnrin obìnrin hate ọkùnrin, kò ní jẹ́ kí obìnrin lè fi more into the marriage. Èèyàn kan náà sọ nínú comment pé bó ṣe sọ̀rọ̀ yìí gan, ó jẹ́ kóun hate ọkọ, pé bó ṣe sọ̀rọ̀ yìí, ó jẹ́ kóun hate ọkọ. Yẹ báyé ṣe rí tẹ́lẹ̀, ayé ò rí bẹ́ẹ̀ mọ́ sìn.
Ẹ̀yin ọkùnrin, ọpọlọ ni kẹ́ ẹ fi ṣe. Irú eléyìí, ọ̀rọ̀ yìí, ó máa ń dalérú ni. Irú ọ̀rọ̀ báyìí, ó máa ń túlé ká ni. Irú ọ̀rọ̀ báyìí kò ṣeé tẹ̀lé. Ayé John, èyí tó fi ń quote Old Testament ni. Old Testament, kò kí ń ṣe Testament Jésù. Old Testament ni, kò kí ń ṣe Testament Jésù. Testament Jésù òun ni New Testament. Àrí ṣé arábìnrin kankan pẹ̀lú Jésù? Ṣé kò sin Ọlọ́run kò wá pa ẹ́? Ṣé kò sin Ọlọ́run kò wá pa ẹ́? Àwọn ò wá rí example gidi, àwọn èèyàn Ọlọ́run tí wọ́n súnmọ́ Ọlọ́run láì ní ṣọṣọṣọṣọ. Wọn ò rí example yẹn, wọn ò rí. Tá a bá wá ní ká tẹ̀lé àdínì tiwa, àdínì mùsùlùmí, àdínì sọ fún wa pé tí wọ́n bá rí obìnrin tó bá máa fi wò lẹ́ẹ̀mẹ́ta, ó ti ṣe zìnà nìyẹn. Tó bá rí obìnrin tó like, ó tọ̀ àwọn mọ̀mọ́ rẹ̀ lọ ní wàá wá fẹ́ wálé. Ó sì ní tó bá ti níyàwó tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ wọn equally. Ọlọ́ọ̀bá yín sọ wípé òbò ìyàwó yín kò mọ̀ sú yín, kẹ́ wá lọ mọ́ fẹ́mi àbí kẹ́ lọ mọ́ ṣe ṣìnà, kẹ́ wá kóranù wálé. Ẹ jẹ́ ká tún gbọ́ dẹnu voice note wọn sí.
Gbọ́dọ̀ máa ríra ẹ̀ bíi failure nítorí wípé ọkọ ẹ̀ ti lọ báyàn kan sùn àbó ti lọ dóyàn kan sọ wá rí rẹ̀ nídìí wípé ìgbésí ayé òun ti tán. Ẹlòmíà ní life òun ti crumble, which is not supposed to be. Women have to know this and know peace that one single woman cannot satisfy a man.
Ṣe rí èèyàn tó sọ yìí? Èèyàn kan náà wá sọ yìí pé ẹ one single man too kò lè satisfy obìnrin. Èèyàn kan náà sọ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ máa fi ṣe 50-50, wọ́n fẹ́ máa fi ṣe 50-50, wọ́n fẹ́ máa fi ṣe 50-50. Ẹ̀yin ọ̀rọ̀ míì tẹ́ ẹ sọ yìí, ó dàbí pé kóbìnrin lọ parẹ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ the next one tí wọ́n wí.
Ọlọ́run ò ní problem pẹ̀lú Dáfídì nítorí pé ó ṣe kí ni, ó fẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin.
Old Testament nílé.
Àwọn Solomoni wípé Abrahamu tó jẹ́ bàbá àgbàgbọ́, ṣé ìyàwó kan ló bímọ fún ni?
Old Testament ni.
Kí lẹ́tà àwọn ẹ̀kọ́ òdì, àwọn ẹ̀kọ́ òdì òun là ń kọ́ àwọn obìnrin.
Bẹ́ẹ̀ bá tètè kú ṣe é ṣe é kó àrùn HIV
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, sọ fóbìnrin wípé òun nìkan lọkọ yóò mọ̀ fẹ́. It is not possible, sir. In fact,
Ẹ̀hẹ́n, again, ká tó lọ, ẹ̀yin tèmi, ìwọ ọkùnrin, mo mọ̀ pé gbogbo speech yìí kò ṣe àwọn kò ṣe mùsùlùmí ló ń bá wí, like ó refer sí Christianity, like one wife, you understand? Already àyè ti ṣí kalẹ̀ ní Islam pé tó bá máa nífẹ̀ẹ́ wọn déédéé. What is Ọlọ́run try to say láàrin yẹn? Tó bá máa nífẹ̀ẹ́ wọn déédéé, èyí tẹ̀ wá ń ta ìṣẹ̀lẹ̀ nífẹ̀ẹ́ gbogbo obìnrin déédéé, à nífẹ̀ẹ́ àwọn ọmọ wa déédéé, talk less of ìyàwó. Pé tẹ bá máa tiẹ̀ máa fẹ́ obìnrin méjì, mẹ́ta, ọpọlọ yín gbọ́dọ̀ máa wà at alert láti nífẹ̀ẹ́ wọn déédéé. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí kò tọ́ súnà, kò tọ́ súnà. Ó tọ́ súnà pé obìnrin báwo, obìnrin ò ní say, obìnrin ò ní mouth, obìnrin ń bínú, àwa obìnrin à ń bínú. Ẹ̀yin tèmi lọ́kùnrin, ẹ ronú dáadáa. Obìnrin ò lè kọ́lé bẹ̀ẹ̀ tí wọ́n lè sọ ilé ọlá dahoro. Irú ọ̀rọ̀ báyìí òun ló ti mú àwọn obìnrin míì ti ṣàsí ọkọ wọn. Irú ọ̀rọ̀ báyìí òun ló ti mú àwọn obìnrin míì, wọ́n fi ọkọ wọn kalẹ̀, wọ́n lọ ń yàlè pé ṣebí ògbọ́n náà wọ́n ti bí wọ́n ní ìwọ náà mọ̀ ṣe kékeré, káwa náà mọ̀ ṣe. So irú ọ̀rọ̀ báyìí, ó gbọ́dọ̀ níbẹ̀ ṣe máa sọ. Then torí pé àwọn obìnrin à ń bínú, ìwọ ọkọ tó níyàwó kan, tó níyàwó kan, tó ní agbára rẹ ò káyàwó méjì, ò lówó lọ́wọ́ ní ìsín torí economy, òbò ìyàwó rẹ ò gbọ́dọ̀ sú ọ. Tẹ gbọ́, òbò ìyàwó rẹ ò gbọ́dọ̀ sú ọ. Mọ́ manage ẹ̀ lọ bẹ́ẹ̀ títí tí wàá fi rówó àti fẹ́ ẹlòmíì. Kò sáyè pé mo fẹ́ lọ yànlè. In as much as ọkọ ìyàwó rẹ náà dáyè láti yànlè, ìwọ náà ò ní right láti lọ yànlè bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, òkun ò lè wá rírí ká wá rúrú, òkun ò lè ṣe mọ́ ṣe rúrú ká mọ́ wá rúrú. Like tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀. Ẹ mọ́ sọ̀rọ̀ tó máa bú àwọn obìnrin nínú. Inú ń bí wa, inú ń bí wa, inú ń bí wa, inú ń bí wa. Ok, ó ní òbò mi bá sú ọkọ mi, ṣé kí n mọ fomi gbóná jù ú ni? Torí kò yé mi sí o. Ṣé kí n mọ fomi gbóná tí ọkọ mi ò ní wò pé òbò mi yìí, òbò rẹ yìí tó ti sú mi nísìnyí o, ìwọ náà mọ fomi gbóná o, àbí mọ fomi gbóná bá? Ẹ̀yin ọkùnrin, tí òbò ìyàwó yín bá sú yín, ẹ sinmi sí ni, ẹ mú mi sí, kí ìyàwó yín náà mọ sunmi sí. Ẹ mọ relax, ẹ mọ relax, ẹ mọ relax. Tó bá yá, ó máa pick up. Tó bá yá, ó máa pick up. Èmi dẹ̀ ti sọ nínú fídíò mi kan, ẹ sọ pé ó ń cause erectile dysfunction. Ó better kó cause erectile dysfunction ju kó cause HIV AIDS lọ. Ẹ mọ́ kọ àrùn wálé lórí ọ̀rọ̀ tí wọ́n wí. Ọ̀rọ̀ tí wọ́n wí, ó lè balẹ̀ jẹ́, ó lè túlé ká. Yes, lóòótọ́ lóòótọ́, ó lè ti rí bẹ́ẹ̀ ní Old Testament bẹ́ẹ̀. Tó bá wá ń rí bẹ́ẹ̀, tẹ́ ẹ sọ pé ẹ̀ ní control, ó wá ń rí bẹ́ẹ̀ láyè sìn, wọ́n sọ láyé ọlá dáwòrò.
Wọ́n máa ṣe ilé ọlá dahoro. Ìwọ tó wá sọ pé a ti sọ nísìnyí ò fẹ́ gbà, tó bá fẹ́ nálè, lọ jìnnàjìnnà, lọ jìnnàjìnnà, because ìjọ́ tíyàwó rẹ̀ bá ti di pé owó ti nálè mi, kò tún fẹ́ràn rẹ̀ mọ́. O ní láti ṣiṣẹ́ dáadáa kó tó bí ẹ trust ìyàwó rẹ̀ padà. Tó bá sọ pé ò ní gbà, òun sí ní gúnmú ìyàwó rẹ̀. Tí ìyàwó rẹ̀ fẹ́ pé òun fẹ́ equalize ẹ̀ pẹ̀lú ẹ̀, ṣé wàá gbà? Ẹ̀mí ò ní bọ́ sí i, ẹ̀mí máa bọ́ sí i. That is what is happening now. That is what is happening now. This nǹkan tèmi sọ sí òní realist pé tó bá kó erectile dysfunction, cure wà, àmọ́ tó bá kó HIV AIDS tàbí tí wọ́n lo kádàrá rẹ̀ ń ta, kò sí cure. Then wọ́n, okay, let's hear this one again.
Ó fẹ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Àwọn Solomoni wípé Abrahamu tó jẹ́ bàbá àgbàgbọ́, ṣé ìyàwó kan ló bímọ fún ni?
Old Testament lélẹ̀. Old Testament lélẹ̀.
Ibi tí variety bá wà, a research was conducted in US. A cock was made to mate with a chicken.
Cock is a bird. Cock is a bird. Cock is not even after an animal.
After five rounds with chicken ẹyọkan, the cock was not able to go again.
Cock is a bird.
That same cock was put in the midst of plenty chicken and he was able to sleep with 15 because they taste different.
Imagine. Imagine.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, obìnrin ò gbọ́dọ̀ máa ríra ẹ̀ bíi failure nítorí wípé
Taste taste. Taste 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 man. How can a man be testing, testing, testing? A man is even more than animal. Fowl àbí chicken wọ́n sọ is a bird. It's a bird, not human being. It's a bird. You cannot compare human being all aspects with any animal. A ní capacity láti ronú, láti rò ọ̀la. What is happening now is the realist. We are talking as realist. Pé ẹ fọgbọ́n lọ ṣe, ẹ bá ṣe bí tóbìnrin yìí, ayé ó bàjẹ́, ilé ó bàjẹ́, ọmọ ó bàjẹ́. Like this kind of one is not okay. Àwọn obìnrin ń bínú. Ẹ̀yin obìnrin, ọkọ ọkùnrin, tẹ bá fẹ́ ṣe sìná, ẹ lọ jìnnà sánsán o, ẹ lọ jìnnà sánsán. Ẹ má jẹ́ kí irú ọ̀rọ̀ báyìí kó dalé yín rú o. Irú ọ̀rọ̀ báyìí ó máa jẹ́ kí ìyàwó yín kọ̀yìn sí yín. Ó máa rí obìnrin like, how is she? Ẹ pé kí obìnrin má rí as a failure. Ẹ lé ẹ like the realist is that whenever it happen, a woman sees pé òun cheat òun pẹ̀lú obìnrin kan, she sees herself as a failure. She sees herself as a failure. Ìwọ sọ pé ẹ don't see yourself as a failure. No amount of words will eradicate that. The only thing that can eradicate that is ìwọ ọkùnrin tó bá fẹ́ cheat, lọ jìnnàjìnnà. Má jẹ́ kí ìyàwó rẹ̀ rí, má jẹ́ kí ìyàwó pity ìyàwó rẹ̀, pity ìjọ tó fẹ́ náà, má kó àrùn wálé. Erectile dysfunction, mo tún sọ lẹ́ẹ̀kan sí i, ó níwòsàn. Ẹ Kẹ́mi at point by two, ó níwòsàn. Sanyín làwọn Haúsá ń pè. Ó bá fi lọ kó HIV AIDS, kò níwòsàn, ó dẹ̀ kó bá ìyàwó rẹ̀. Ẹ ronú, obìnrin tó ń bá sùn níta yẹn, ẹlòmíràn lè máa bá sùn. Like this one, we don't buy it. Eléyìí ó lè kó bá lé àfẹ́ ọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Àrísọ àrísọ, ẹ̀yin lẹ́mọ̀, ẹ ṣáà comment. This is on point by two, using my words for others. Bye.